Another person. Ìdí nìyẹn ńgbà tí àáfàá yẹn ń ṣó, tí bàbá yẹn ń ṣó àwọn kìnìún yẹn lẹ́ẹ̀kan ní táwa ti rí, tá a ti rí, tó yẹ pé tí Wífàlàkì ti kọ́ sínú ìwé ẹ̀, ó ti ṣe pé wọ́n mọ̀ ọ́n, ṣùgbọ́n wọn ò ní gbé e jáde, wọ́n máa wá pè é ní sírù. Ìyẹn ló ń pè ń bá tì ní. Bàbá Ọbáṣọlá, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nù.
Àwọn èyí tó ń fi hàn wá ní sọ́ọ̀yìrí tá a bá tún wá kó sínú báàtì ní mí báàtì ní tí àwọn báàtì ní tó tún wà nínú báàtì ní irú ẹ̀ làwọn eléyìí tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. Rọ̀wánìà tó ń bá ọjọ́ kọ̀ọ̀kan ṣiṣẹ́ ọ̀tọ̀ tún làwọn yẹn o. Àwọn eléyìí tá à ń sọ yìí ni wọ́n ń pè ní wọ́n ń bá orúkọ ṣiṣẹ́. Kò wá sí orúkọ èèyàn láyé yìí, ẹni tó bá fẹ́ mú wọn á kọ́kọ́ kọ orúkọ ẹ̀ sílẹ̀, wọ́n á wá hun àlìjọ̀nù tó ń bá orúkọ yẹn ṣiṣẹ́. Ó ní iye àdàdì tí wọ́n á yọ kúrò ní orúkọ yẹn àti ohun tí wọ́n á fi kún kán tó mú àlìjọ̀nù tó ń bẹ́ni yẹn ṣiṣẹ́. Àwọn ará bí àṣírí tá à ń tó ń jáde yìí ní á máa jẹ́ kọ́pọ̀lọpọ̀ kíní yẹn suppress lára àwọn èèyàn díẹ̀díẹ̀. Ẹlòmíì tó ń fa àlìámínú jálajàla, àlìkàbírù jálajàla, kò é ṣe nǹkan míì ló máa wá sọ́dọ̀ ẹni yẹn bí ò sí àlìjọ̀nù. Àwọn á invite a strange jinn from their territory down to our place here, ọ̀nà dà tí òfin ní máa cause wàhálà.
Bàbá, ẹjọ́, ẹ bá wa sọ fún wọn Yorùbá tó ráwọn àǹfààní ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé èbó.
Ee ee, ó mà ṣe o.
Arabic.
Ó mà ṣe o. Wọ́n á wá lọ, à ń lọ ń pe another spirit láti ẹ̀mí mi, àwọn àlejòónú láti ìlú bòmíì níbi tí ìṣẹ̀dá tiwọn wà, tán ti ń jẹ, tán ti ń mu. Àwọn àlejòónú yìí dàbí microorganism ni, microorganism tó ń affect wọn nílẹ̀ Saudi. Béèyàn bá lọ ọbẹ̀ tí ò wà protected, tó bá dé bí, òun ló máa ń di pandemic yẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn àlejòónú táwọn ti tó ti bá ilẹ̀ títí wọn rẹ́, tán bá dé bí báyìí, violence ni ó máa ṣẹlẹ̀. Ẹ lè rí bìkan kí wọ́n ní wọ́n ń gún wọn lọ́bẹ, kẹ́ béèrè orúkọ ẹ̀, kí wọ́n sọ pé Ifáṣakin lórúkọ ẹ̀, wọ́n á ní Kàrímù,
Àbí àbí Súlé Faruku.
wọ́n á ní Wàhídì, Wọ́n á ní Súlè.
Bilal Rashidi, Mufti Sulaimon, Nakibu, Saheed Alimi.
Ìdí tí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, orúkọ ìjọ tí wọ́n bá ti pè é, rí i pé tí wọ́n bá fẹ́, tí wọ́n bá bímọ, wọ́n kọ́kọ́ pèrún sí i létí, wọ́n á sì dárúkọ yẹn sí i. Inú voice there is a vibration. Ẹni tó bá ṣe amọ̀kiri á ti mọ̀ túmọ̀ ẹ̀. Vibration orúkọ yẹn máa ló dẹ̀ máa lọ di nǹkan sára ẹni yẹn. Bí wọ́n bá ṣe wá ń pe orúkọ yẹn ní kinní yẹn máa máa lágbára sí i. Saheed o, Saheed o, Akeem o, ní kinní yẹn máa máa lágbára sí i. Ó máa títí títí tó fi máa gbé ọmọ yẹn wọ̀. Tó bá wá gbé ọmọ yẹn wọ̀, ẹ rí ọmọ lé kéwú kan tí ò mọ kéwú, kò dẹ̀ wá lé kéwú, tí àáfàá lù nílùú kan, tí wọ́n na ẹ̀yìn ẹ̀, tí wọ́n na ẹ̀yìn ẹ̀ bàjẹ́. Ǹjẹ́ ẹ rántí?
Yá, fọ́tò rẹ̀ ń bẹ báyìí.
N tó ń pè ní violence nìyẹn. Ẹni yẹn heart ẹ̀ máa ti dàbí ọkàn tó fi irin gbígbóná jó. They will not have human feeling again. Àpẹẹrẹ wọn, mọ́sálù wọn lẹ̀ ń rí nínú àwọn ṣákìlù, àwọn nǹkan tí bàbá yẹn fi ń hàn wá lẹ́ẹ̀kan. Èmi á wá dákẹ́ báyìí. Tá a bá wá rí ẹnìkan tó bá wá rí i pé òun lè defend ayé ibẹ̀ yẹn, ó ní ohun tá a máa bí. Ẹ bá wa gbẹ́ni yẹn sókè.
Bàbá champion.
Ọmọ tẹ́ ń sọ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọbí ẹ má yẹ kó pẹ́ o, torí TikTok kọ́ má tún lọ ní.
Bàbá champion.
Lágòdì, wọ́n ní kẹgbẹ́nu sí mike.
Akin gan, akin gan lọ́pọ̀lọpọ̀. So n tí mo fẹ́ fi hàn yín padà, ẹ gbé mi síbi tí ẹ gbé mi sí padà, kí n fi tí mo fẹ́ fi hàn yín hàn yín. Alice, òun ni àkọ́kọ́ àlìjọ̀nù tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ẹ wo àlìjọ̀nù àkọ́kọ́ yẹn ni, òun ni Alice.
Ẹ sí kámẹ́rà.
Wá wò lẹ́yọ kọ̀ọ̀kan èdè tẹ́ ẹ fi gbé wálẹ̀ kan.
Lágòdì, Lágòdì, ẹ̀ ṣí kámẹ́rà o, Lágòdì.
Èdè mo ti sí o. Èdè tí ò yé wa lẹ gbé wálẹ̀ kan.
Ayẹyẹ ṣe ń sìn ní o.
Ṣé ń gbọ́? Èdè tí ò yé wa lẹ gbé wálẹ̀ kan. Àwọn kan kan comment section pé èdè Irish iná ni. Èdè English wà lélẹ́yìí, ẹ máa wò ó. Alice, òun làkọ́kọ́ àlìjànú yẹn. Wọ́n wá sọ wípé title wọ́n ní head of the infernal powers, chief of the infernal armies. Òun nìyẹn. Ṣé ń rí i? Ṣé ń rí i? Ẹ máa wá wo race o. Race ní angel falling. Eléyìí wá ní Pantheon.
Ẹ lọ lùlù bí tó ti sẹ́yìn alọ́ba yín jó sí.
Èyí tẹ́ ẹ ti wá sọ wípé Alanif yẹn, òun náà gbé wá pé parent ń bí àwọn akọ pé God creator, tí ń já sí pé Ọlọ́run lọ́ba tó ṣẹ̀dá wọn.
Lágòdì. Lágòdì. Lágòdì.
Ṣé ẹ rí i? Ẹ jẹ́ ń sọ̀rọ̀ náà, ẹ farabalẹ̀.
Lágòdì. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀
Parent ni.
Wọ́n
ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín, ẹ jọ̀ọ́, nítorí ẹ má dá anybody kankan lóhùn.
Àníwò èèyàn ò dáa ẹni nítorí pé wọṣọ dúdú ni. Ẹjọ, ẹjọ.
Ṣe rí Lágòdì?
Àníwò èèyàn Àníwò èèyàn ò dáa
Lágòdì o.
Kò tiẹ̀ jọra wọn rárá.
ẹni torí ẹni torí
Lágòdì, nǹkan tẹ́ gbé wá àti nǹkan tẹ́ gbé wá, ṣé kan náà ní báyìí? Ẹ̀yin gan-an àmọ́ bí ẹ ti lá
Lágòdì.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá lẹ́ẹ̀kan, ṣé ń gbọ́?
Colorado.
Irish lẹ fi gbé wá, ẹ ṣe gbé wá ní English tó yé wa. Ó sì jẹ́ pé Alanif nìkan lẹ yọ ń bẹ̀, kí ló dé tẹ́ ẹ yọ àwọn yòókù?
Ẹ dúró, aníwò èèyàn ò dáa nítorí pé wọṣọ dúdú ni.
Kí là ń sọ?
Aṣọ dúdú tó bá wọṣọ pupa, ṣé wẹ̀ máa yí padà? Aláàfẹ́ kan sọ ọmọ wa lórúkọ yìí mọ́.
Ṣé ń gbọ́ tèmi? God tẹ́ rí ń bẹ̀ yìí, tẹ́ rí ń bẹ̀ yìí, òun ni Alanif tẹ́ gbé wálẹ̀ kan, òun ni creator. Ó ń túmọ̀ sí pé Ọlọ́run lọ́ba tó dá wọn. Ẹ sì wá gbé ẹ wá gbé èdè Irish wá, ẹ wá ń dákọ̀ Almatif.
Lágòdì, Lágòdì, kí ló dé tí Lágòdì, kí ló tẹ́lẹ̀ yóò gbé aláwà ṣẹ́ni kó ti yàtọ̀ sí táwa gbé wa?
Bí aláwa tí ò bí àwọn àsìmáwò yẹn wá.
Kí ló dé tí eléyìí yóò gbé aláwà? Lágòdì, ẹ lọ tún assignment yín ṣe.
Eléyìí gbé wá ní plural
Àsìmáwò tó wà ń bẹ̀ wá.
No, kí ló dé tí eléyìí yóò gbé aláwà?
Eléyìí gbé wá ní plural word ni wípé God
Kí ló tẹ́lẹ̀ yóò gbé aláwà? Lágòdì, ẹ tún padà, ẹ tún lọ ṣèmí, ẹ ṣèmí kò gbé aláwà, Allah la fẹ́.
the creator ló gbé wá. Talẹ́ni tó ṣẹ̀dá?
Subhanallah.
Talẹ́ni tó ṣẹ̀dá?
Allah name.
Talẹ́ni tó ṣẹ̀dá? Talẹ́ni tó ṣẹ̀dá?
Àwọn ìjà gbọ́dọ̀ jáde kan wí wọn wọn ní jáde.
Lágòdì, a ní kẹ́ lọ gbé Allah wá.
Ẹgbẹ́ ọ̀pẹ̀ jáde kó máa bá tiẹ̀ lọ́jọ́ wọn dandan ní kan wí látàárọ̀.
Ẹ kàn ń solution nǹkan tí ò tiẹ̀ papọ̀ mọ́ nǹkan tó fi hàn yín.
Ọbaṣọlá.
God wà nù tán kírètì bẹ́ẹ̀.
Ọbaṣọlá, sálìjẹ̀nu yẹn kọ́ yìí, sálìjẹ̀nu Alice kọ́ yìí.
Ọdún wo ni wọ́n bẹ̀rẹ̀? Ọdún wo náà bẹ̀rẹ̀? Ṣé píkítọ̀ tèmi gbé wá nù?
Ṣé rí ìtọ́jú wa lélẹ̀ Lágòdì gan-an?
Àwọn ìjà gbọ́dọ̀
Lágòdì ti sún
Ó dáa, jẹ́ ń gbé mi wá fún ẹ, jẹ́ ń gbé mi wá fún ẹ.
jáde kó wá mi Wá mi ṣe jọ.
Ó dàpọ̀ àwọn àlejò gan wọ́n ti ń yọ Lágòdì lẹ́nu.
Ẹ dúrọ́pù ẹ̀ jáde kó máa bá tiẹ̀ lọ́jọ́.
Eléyìí tó dàbí Halloween, tó dàbí Halloween, Halloween.
Problem ni wípé tán bá ti rí ẹni tó mọ̀ nípa nǹkan táwọn ń ṣe, ara wọn á máa gbọ̀n ni. Wọn ò kì í máa ń fẹ́ kí ẹnìkan wà níbì kan kó nímọ̀ ju àwọn
Kò lè sùn mọ́júmọ́, wọ́n fẹ́ defend Saudi ni.
Kò possible.
Kò ní sùn lálẹ́ yìí, kò ní lọ.
Òun kà á ní, àwa practice ẹ ni.
Àwọn àgbà júnior sọ̀rọ̀, wọ ìwọ ọmọdé wa fẹ́ dá sí.
Òun kà á nù ìwé ni, àwa practice, àwa witness ẹ ni. Kí ló wá ń sọ? Kí ló ń wí rí?
Kò bí kò mọ ní iye àlejò níta ti so mọ́lẹ̀.
Kò mọ ṣé ẹ bàbá pẹ̀lú ẹ Ọbaṣọlá, ẹgbẹ́ mi náà ara sọ life experience mi kan. Ó ní ọtí kan tó yìnbó kan fún mi. Mo lọ síbi bẹ́ẹ̀dì ẹ̀ ní òyìnbó ọmọ Jámánì. Ọdún yẹn mo mu ọtí yẹn báyìí, mo dẹ̀ sùn, mo dẹ̀ bára mi lórílẹ̀‐èdè mi, mo bára mi nínú ayé mi. Ó wá dijọ́ kejì tí mo bá àwọn kan lò gbà tẹ́mi gẹ́ mọ̀ pé mo wà ń bẹ, èyí ti kúrò ní àlá bí kí mo bá wọn lífù gbèsè ayé.
Trance ni, trance kọ́ trance.
Yes. Mo wá jí níjọ́ kejì, mo wá lọ bá ọ̀rẹ́ mi yẹn pé, ah, ọtí tó fún mi lánàá tí mo mọ̀ yẹn, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ó wá wojú ló ní the same thing ló happen sóhun náà. So ìkan yẹn dífá fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Kò ń ṣe gbogbo ọtí lèyàn lọ sí supermarket lèyàn rà. Àwọn àjọ̀nú tó ń ṣiṣẹ́ fún wọn nílùú òyìnbó, ó ń bẹ, ó ń ṣiṣẹ́ fún wọn ní tiwọn náà ní Saudi, a ní tiwa náà nílẹ̀ Yorùbá. Nǹkan tá à ń sọ yìí kò ní pé bóyá àfi ń ba Saudi jẹ́, torí àfọ àyè ní sí ó múra kókókókó bíi pé à ń ba Saudi jẹ́. Àwa ń jí kó yé àwọn èèyàn wa ni pé ẹ lè máa bá ẹni tí ò ń ṣèràn yín, ẹ lè máa bá jórúkọ. Ìṣe ìlú òun nìdálù. Orúkọ táwa náà ń jẹ́lẹ̀ Yorùbá, àwọn bàbá wa sì fi kalẹ̀ fún wa tí ó lè affect wa. Bẹ́ẹ̀ orúkọ àtọ̀húnrìn wá, àwọn bàbá wa jí kó yé wa pé ó ń affect life wa, ó ń affect ìjọmọ ènìyàn wa. Òun ni kí gbogbo àjọ gbé sínú làákàyè àpínkẹ́ mọ́ ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ Ìsìláàmù ò ní ká má jẹ́ orúkọ abínibí wa. Ìgbà tí Ìsìláàmù ò ní ká má sọ èdè Yorùbá, kí ló dé tàbí lè jẹ́ orúkọ wa? Ẹ jí ká rorí, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Ìlú òyìnbó la wà yí gbogbo wa. Orúkọ tí ọmọ Jámánì jẹ́, ó lè jẹ́ the same name, ó lè jẹ́ the same thing pẹ̀lú orúkọ ọmọ Ìtàló, bẹ́ẹ̀ pronunciation rẹ̀ máa ń yàtọ̀, ó máa ń yàtọ̀. Orúkọ ló máa fi ń dára wọn mọ̀ ní Europe ni. Tí n bá parọ́, àwọn tó wà ní Europe bẹ́ẹ̀ ìgbà yìí kọ́ já mi. Orúkọ ni wọ́n fi ń dára wa mọ̀, ni wọ́n fi ń dára wọn mọ̀. Tí ọmọ Jámánì bá rí ọmọ Ìtàló, wọn è béèrè pé lu wo ló ti wá. Tó bá ti dá orúkọ rẹ̀ lásán, wọ́n ti mọ ibi títí ń bọ̀ wá. Ló dín fáfáwa náà ní Áfíríkà.
Ẹ wo gbogbo Áfíríkà wa nísìnyí, gbogbo wa orúkọ kan náà là ń jẹ́. Àdọ́mọ Yorùbá mọ̀mọ́ sọmọ Haúsá, àdọ́mọ Ghana sọmọ Nàìjíríà. Orúkọ yẹn ó ti dà wá pọ̀, àwa mọ̀ àmọ́ different láàrin ara wa mọ́. Gbogbo nǹkan táwa ń sọ nìyí, ẹ jí ká lu ọpọlọ wa, ẹ jí ká rorí, ẹ já mọ nǹkan tá à ń ṣe. Àkọ́ bọ́ọ̀lù ọmọ sí ẹ̀sìn ká sọra wa di wèrè. Kéèyàn kàwé kó mọ̀ rí túmọ̀ ìwé tó kà, kó jẹ́ pé story book Quran ló ronú fún, Bible ló ronú fún.
Hey, ṣé mo lè sọ̀rọ̀?
Orúkọ dẹ̀ dàbí identity ni. A ní èmi báyìí lọ sí èyí sáwọn ará ilé yín. Orúkọ is like identity, àmì ìdánimọ̀. Tá bá ti sọ orúkọ wa náà, ti sọ ìran wa nù. Ó wá ń dùn wá fún gbogbo àwọn bọ́dà wa tí wọ́n pera wọn láàfáà, tí wọ́n sì kàwé, orí wọn ò pé. Bàbá tí mo play message rẹ̀ sẹ́yìn, ìmáàmù ilẹ̀ Yorùbá yìí, bàbá yìí ti sọ̀rọ̀ yìí ti pẹ́ pé orúkọ tá à ń jẹ́, tá à ń pè lórúkọ Islam, kò sí nǹkan tó ní í ṣe pẹ̀lú Islam, ìkónilẹ́rú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó lọ kéwú Sáúdí tí wọ́n dìpọ́tì wálé padà, bí àwọn ìmúránì ẹlẹ́hàá, bí àwọn àbúrà yìí mọ́ Ìbàdàn, tẹ́ pé wọ́n ṣe mọ kéwú tó ní Sáúdí, wọ́n padà dìpọ́tì wọn. Wọ́n wá jáde, wọ́n ń tẹnu àbùkù lu bàbá yẹn. Sí nǹkan tá à ń bí bàbá yẹn sọ gbà yẹn sí ò ti máa ṣẹlẹ̀.
Olówó Èkó.
Kí la rí gbọ́ o, ẹ̀yin tó ń polówó Èkó? Kí la rí gbọ́? Bájàdí ló ń polówó Èkó. Kí la rí kò sí ńbẹ̀, ẹ máa bọ́rọ̀ tí ń lọ.
Kò sọ̀rọ̀ mọ́ ni. Ó ń sọ̀rọ̀ loud speaker rẹ̀, àgbọ̀ ohun tó ń sọ.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ̀. Tágùtàn ní abẹ́rú?
Ọlọ́run lè jọ wá lẹ́rú o.
Tí Muslim ní àbí Christian?
Christian ni mi.
Ẹ àgùntàn ní nà ẹ̀dẹ̀ ní kọ́lọ́run máa ṣe yín lẹ́rú.
Kí ni ìyàtọ̀ nú àgùntàn àtẹrú? Ṣèbó náà máa ń dàgbọ̀gọ̀ tẹ̀lé èèyàn ni.
Bẹ́ẹ̀ jọ ń ṣẹrú náà ni.
Ẹni tí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ jà tọ́ba náà máa ní pé rárá ọjà tó nínú ọmọ àdàgbà ní mí tó.
A gbọ́ ohun tẹ́ ń sọ o.
Ẹ lọ tún máìkì yín ṣe ń sírẹ̀, tẹ́ bá ti padà dé kẹ́ wá sọ̀rọ̀.
Ẹrú àtàgùntàn, bí kí network wọn mọ̀ da, bí kò máa speak loud tó nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn náà ni ẹ ti kó
Bàbá Ọbaṣọlá. Bàbá
Bàbá mi champion.
virus.
Bàbá Ṣọlá, sírù kan ni mo ṣàgbẹ̀yìn tí mo ṣe fi ẹ̀sìn yẹn sílẹ̀.
Bàbá mi champion.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o, bàbá champion. Ẹ ti ń dẹ́rù bà àwọn èèyàn pẹ̀lú àwọn tí mo dẹ́ sọ yìí o.
Hello, hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kẹ́rù ra máa bà wọ́n.
Ṣé ń gbọ́ mi? Yà, ẹ jẹ́ mi kọ́kọ́ fẹ́ sáré sọ nǹkan kan láàrin yẹn, ṣé ń gbọ́ mi? Èmi ò design ẹ̀ dìbò, is either Christian or Muslim or babaláwo. Àwọn ilẹ̀ Yorùbá láti wá, bàbá àti wá, ayabọ̀ rẹ̀ dẹ̀ ni wọ́n, ṣé ń get me? But kọ́tẹ́mí kan fẹ́ fà láàrin alákọ̀ọ́kọ́, ṣé ń gbọ́? Téèyàn kọ́kọ́ bá wọlé sínú platform tó fẹ́ sọ̀rọ̀, ẹ calm, kẹgbọ́n kan tó fẹ́ sọ. Kò ní pé bó ṣe ń gbé lẹ́nu ẹ ṣe máa fi sọ̀rọ̀ sẹ́ni yẹn. Ṣé
Ẹ ló Mr Kabiru, Mr Kabiru, bẹ́ẹ̀ náà ṣe wọlé tẹ̀ ń sọ̀rọ̀, ṣe káàmù, ẹ̀yin náà gbọ́ra yín.
Naam. Ok.
Mr Tisha, so ẹ ti wọlé nsìn tẹ́ bá bá wa sọ̀rọ̀, ẹ̀yin náà káàmù bá wa sọ̀rọ̀.
Ẹ máa bọ̀. Nǹkan tí mo ẹ máa Olówó Èkó, olówó Èkó, ṣé ń gbọ́ mi?
Ẹ káàmù bá wa náà sọ̀rọ̀.
Ok, ẹ má bínú. Yà, nǹkan tí mo kàn fẹ́
Listen, Kabiru, ò lè wá kọ́ wa bá fẹ́ ṣe mí fọlọ́m̀bẹ̀ tó bá tẹ lọ́rùn kó dúró, tí ó bá lọ́rùn kó ní dúró ní síwájú.
Láti àgbà salary.
Bàbá, ẹ má bínú, ẹ mú eke lèmi tí mò ń sọ̀rọ̀, ṣé ń get mi? Nǹkan tí mi kàn ń chat sọ ni pé ṣé ìdí gbogbo ẹ kò sí ọmọ Yorùbá kan tó máa lóun wá, tó máa tó fóun wá nílé nídìílé tó ti ń bọ òrìṣà, ṣé ń get mi? Bẹ́ẹ̀ mi ti wà yìí nídìílé ìyá bàbá ìyá mi, gbogbo abọ́ rẹ̀ àwa dẹ̀ ń lọ ní adẹ àlọ́ bá wọn ṣọdún tó bá ti
Èwo ló yín ló ń wẹ tẹ́ ìwé ẹ̀kú ẹ̀ tẹ́ ìfọkú mẹ́ ẹ stop ẹ̀.
Wọ́n wẹ jẹ́nàbà ni.
Níbo?
Wọ́n wẹ jẹ́nàbà ni.
Níbo ni ẹ?
Jọ́ nọ́mbà tẹ̀ wọ̀nyẹn mò ń gbọ́ omi tó ń dà rẹ̀.
Níbo? Kò ní bí ayọ̀ nǹkan sínú yàrá lèmi bàbá.
Àgbàdé ló
Ẹ gbóhùn sókè.
Jẹ́nẹ́bà.
Ẹ sọ̀rọ̀, ẹ ń waste data èèyàn, kí lẹ bá wá?
Ẹ̀gbọ́n yìí mo fẹ́ bá sọ̀rọ̀.
Ah.
Nǹkan tí mo bá gangan ni pé
Àbí àfa ń wẹ̀wẹ̀ ìparí oṣù ni.
Kálàfà yóò ń ṣà. Ẹ kàm tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mr. Kabiru, ẹ káalẹ́, ẹ jẹ́ ká ṣe báyìí bí Muslim ní.
Yà, Muslim ni mí.
Ẹ fi pé gbogbo abọ́ rẹ̀ ní daddy yín yẹn, ẹ fi yẹn lẹ̀ fà wá, òjé yẹn ò jẹ àwa mọ́. Daddy yín àtẹ̀yìn ẹ máa lọ máa yanjú yẹn lé abọ́ rẹ̀ ní daddy yín. Ṣèbí Muslim ní kí lẹ bá wá, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jọ.
Nǹkan tí mo bá wá gangan ni pé.
Èmi máa ń fẹ́ ká wọlé ká sọ̀rọ̀. Daddy mi mú abọ́ rẹ̀, mummy mi ìyálòdẹ, ká fi yẹn lẹ̀. Ẹ̀yin gangan ẹ̀rọ arábù ní, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. So ms ẹ gbé Quran tá à ń kà yẹn sí kí wọ́n sọ fún wa tó bá mọ̀.
Èmi ò ń ṣe no wá láti sọ pé mo fẹ́ ka kún abẹ́ nìkan
Ẹ ní láti sọ nǹkan tá à ń ṣe, ètò tá à ń ṣe ń bí nìyẹn. Tá a bá ti rí Muslim, a máa ní kó ṣàlàyé nǹkan tí Quran yẹn sọ fún wa.
Nǹkan tẹ́mi fẹ́ sọ mí bá ṣe ń gbọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ mí bá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tẹ́ fẹ́ wá sọ àti nǹkan táwa ń sọ ṣe pé ó jẹ́ nǹkan méjì. Ètò tá à ń ṣe, ṣe fẹ́ dá sétò wa ká sọ nǹkan tá à ń sọ lélẹ̀.
Mi ò dá ṣètò yín, I just want to tell you some things.
Ok, ṣe ẹ fẹ́ gbà wá nímọ̀ràn?
Oya, oya, oya.
Yes, mo fẹ́ gbà yín nímọ̀ràn, yes.
Ẹ kọ́ tẹ́ máa ṣe délé, ẹ lọ comment sí comment section kẹ́ fún wa ní ìmọ̀ràn yẹn ní comment section. Ẹ ṣé.
Okay, bye bye.
Mr. Adviser, Mr. Teacher.
Ẹnìkan ní teacher of century.
Tẹ́gà àwọn wọlé sí.
Àwọn èèyàn ó kàn rò wọ́n ó ríra wọn nígbà tó yẹ pé àwọn lè wá bí káwọn bá wọn.
No, ẹ tí ẹ mọ ẹ mọ ọgbọ́n tán òjé tán máa ń lò yẹn tó bá ti wọlé mí lè ní babaláwo ní daddy òun oníṣègùn kí ni àwọn ibi làwa ń sọ.
Ẹ má bínú gbogbo ilé o. Mo fẹ́ fi fídíò kan ilé kan wò kan.
Ọ̀dọ̀ bíjì lọ́dún sí ta oríṣiríṣi.
Kọ́dà kí bí jòsí fẹ́ sọ̀rọ̀ náà.
Ṣé bíjì ló
No, mo fẹ́ fi fídíò kan wo òyìnbó kan nǹkan tó ń ṣe fọ́mọ ẹ̀ kékeré.
Má ṣe má ṣe má ṣe má ṣe má ṣe jọ, má sọ ọ̀rọ̀ ọmọ ìgẹ̀rẹ́ bí jọ tó lọ jọ.
Ẹ má ṣe nǹkan tó máa fi já gbogbo wa bọ́lẹ̀ o.
No.
Kì í ṣe ọmọ kékeré o, like
Ẹ jẹ́ kó fi hàn wá, ẹ jẹ́ kó fi hàn wá.
nǹkan táwọn òyìnbó máa ń ṣe yẹn.
Ọyẹ́ inú ẹ̀ sí kámẹ́rà.
So kí ni nǹkan náà ẹ kọ́kọ́ fẹnu sọ, ṣé nǹkan tá a lè ṣó ní kọ́ máa lọ já wa bọ́? Kí ni nǹkan náà, Big
Bíi kí ni?
Ok.
Joe?
Like bí àwọn òyìnbó ṣe máa ń kọ́ ọmọ wọn láti kékeré bíi fún sport and all that wọ̀nyẹn kan náà ni.
Ok.
Ọyẹ́ ẹja wò, ẹja wò.
Ok.
Ẹ gbé sókè.
Olówó Èkó.
Àjàdí.
Bàbá bàbá Ọbaṣọlá.
Àjàdí.
Bàbá.
Àjàdí.
Ẹ.
Bẹ́ẹ̀ ṣe ń gbókọ yẹn lèmi náà ń pè yín padà ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo orúkọ mi, ẹ bá mi wo Àjàdí yẹn.
Hello gbogbo ilé o.
Àjàdí.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ìwo méjì ló wà lérí Àjàdí.
Kí lẹ sọ?
Ìwo méjì ló wà lérí
Irọ́, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, irọ́, ọ̀tọ̀ lórúkọ sọ́ọ̀nì mi tẹ́lẹ̀ o, kí tó ṣẹ̀yẹ̀ sájàdí o.
Àti ẹ báyìí.
Bàbá, irọ́, ẹ má sọ bẹ́ẹ̀ fún mi o. Bàbá, irọ́ o.
Mo dẹ̀ má
Mo dídì lọ lé ni.
Má bínú. Wẹ́ẹ̀ mi wọ́n jẹ́jẹ́.
Bàbá bàbá, irọ́, Àjàdí orúkọ ìbílẹ̀ ni o. Irọ́.
Ṣọ́nà.
Tó bá ti jẹ́ Yorùbá name ni ó wà òkè náà.
Yorùbá ni mo ní o. Ọmọ òkè ní o.
Tó bá ti Tó bá ti jẹ́ Arab name, ẹgbẹ́ yẹn wá bí àbáyín wà lè jànà tí pọ̀ lórí.
Ibo
Ẹ kí ló rọ, ẹ ṣe sùúrù náà. Tẹ bá lọ wo profile mi dáadáa, Àjàdí Adéyẹmí, English name ló tẹ̀lé wọ́n, mo fẹ́ sọ English Àjàdí.
Àjàdí, ẹni sùúrù náà, wọ́n fẹ́ fi nǹkan hàn wá. Àbọ̀dá Àjàdí, ẹni sùúrù ẹjọ́. Ó yá, Big Joe.
Mi ò rí mọ́ o. Mi ò rí mọ́ o.
Ọ̀rọ̀ Big Joe gan-an ó dà ṣé kò ń ṣe pàlùjọ̀nù Rashidi yẹn ló lé Big Joe kiri báyìí?
No, àbí
Àjàdí, ibo lókè ògùn lè ti wá?
Irọ́ ẹ.
Àbí ká wo
Olówó Èkó.
Big Joe sókọ wo lẹ́ ń jẹ́ nù Islam?
Àjàdí, ibo lókè ògùn? Mọ̀ bẹ́ẹ̀ pé kan tó gbá
Ẹ̀dùn náà, Olówó Èkó, mo fẹ́ sọ ọkọ.
Àti ẹ báyìí.
Ẹ lọ wo, mo wo kíní kan láwọn lórí Facebook, Yínká Ayéfẹ́lẹ́ ti bẹ̀bẹ̀ o, ó ti bẹ̀ yín o.
Ìyẹn lè yẹ kó la fẹ́ sọ mí, ìyẹn ti kọjá ìjàre tiẹ̀ là ń béèrè.
Mr. Àjàdí, ẹ má ṣe ìyọnu yẹn kọ́ lọ́pẹ̀lẹ̀ ó yìí máa wá ìfìyẹn lẹ̀, ó yìí ṣeré ni wọ́n yìí máa wá sọ òrìṣà yẹn, ẹgbẹ́ ọ̀rọ̀ yẹn sẹ́gbẹ́ kan. Ó yìí máa wá, ó máa wá sọ orúkọ òrìṣà tí wọ́n pa aláboyún fún.
Mr. Àjàdí,
So Mr. Àjàdí, ẹ fìyẹn lẹ̀. Ṣe ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ ní Mr. Àjàdí?
Àìrọ̀, èmo ṣẹ́rù.
Àbí ọmọ ṣọmọ ìyálòdì túlẹ̀ yìí náà?
Irọ́ o, ọmọ Yorùbá dáadáa lèmi o.
Lọ́wọ́n scope yẹn ò jẹ́ wá mọ́. Tó bá ti dé pẹ̀lú òjé yẹn, èmi lè ní babaláwo lòun, bọ̀ mùsùlùmí lòun.
Ẹ ṣe sùúrù. Olówó Èkó, ẹ ṣe sùúrù.
Ẹni tẹ́ bá ti ń gbọ́ bẹ́ẹ̀ máa lẹ́rí wọn mọ́ kàbá.
Ẹ má lè rí mi wọ́ kàbà.
Kò ń ṣe ẹ̀yìn, kò ń ṣe ẹ̀yìn.
Ọmọ Yorùbá lèmi, ọmọ Yorùbá tàtà lèmi. Òkè Ògùn mo ti wá, Òkè Ògùn mo ti wá.
Ìbò lókè Ògùn?
Ṣakí ni ìyá mi, Ìgànná ni bàbá mi, bọ̀ Ìgànná mo tẹ̀lé.
Ah, Ṣakí ni ẹ mọ́ kí èèyàn burúkú ni ẹ náà lú àwọn kí ló ti wá.
Ẹ̀hẹ́n, èmi dẹ̀ máa ń gbégún.
Àwọn Ṣakí ò ṣe èèyàn gidi.
Ìlú àwọn tani? Irọ́, Ìgànná ni bàbá mi, ìlú ìyá mi ní Ṣakí.
Ẹ Ṣakí àwọn Ṣakí ò ṣe èèyàn dáadáa.
Ìyẹn ò jẹ́ bẹ́ẹ̀.
Ìjẹ̀bú tó wà Ṣakí yẹn.
Ìgànná mo ti wá. Tẹ bá dé Ìgànná, tẹ bá pẹ̀ lọ sílé Ọya, Ọya Òrìrì, èmi máa ń ṣọdún eégún every year.
Ìgànná.
Mo sì ṣe ní kó tó lọ yìí. Ìyẹn ò ṣe problem kẹ̀kẹ́ kíkí ni. Mo really appreciate yín.
Ọ̀ṣun
Àwọn kan lè rí mi báyìí pé
Níbo ni ilé níbo ni ilé ìyá yín Ṣakí?
Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ o.
Ẹ ti sọnù. Ẹ mọ̀.
Mo lè purọ́ o.
Sọ́rí o.
Irọ́ ẹ, mo lè purọ́ o, mo lè purọ́, mi mọ̀ bẹ́ẹ̀, but ilé bàbá mi máa ń lọ always. Ẹ ti ó ti yẹ ìgbà tí mo ti wà bí 15 years ni bàbá ìyá mi ti kú, but ọ̀dọ̀ bàbá mi máa ń lọ always. Tẹ bá dé Gànà.
Mr. Ajadi, ẹ bá ẹgbẹ́ gba nọ́mbà olówó Èkó kẹ́ ṣàlàyé ògbé lẹ́yìn fún
No, nǹkan tó ṣẹlẹ̀, Mr. Ajadi, Àkànbí lè máa bá sọ̀rọ̀, Àkànbí lè bá yín ṣèwádìí. Tẹ bá gẹ̀ẹ́tì orúkọ wọn á bá yín gẹ̀ẹ́tì lé yín. Náà mi ṣeré o. Lóòótọ́ tẹ bá débẹ̀ lóòótọ́, ó lè jẹ́ pé bí ẹ ní àwọn nǹkan tó yẹ kẹ́ máa ṣe ń bẹ̀, bí àǹfààní, ó lè jẹ́ bàbá bàbá ìyá yín, wọ́n lè lọ́wọ́n lẹ́ẹ̀kan.
Ẹ no
Mi ṣeré o.
Lọ́wọ́ bóyá wà yẹn mo ṣe bóyá sọ̀rọ̀ yẹn.
No, tẹ bá lọlé ẹ rí pé ẹ lásẹ̀ sọ̀wọ́n nǹkan tó jẹ́ bọ́ lápẹ́ ẹ lọlé. Ó wà lára nǹkan tá à ń ṣe pé kólúkálukú mọ lé ẹ̀, kò ń ṣe pé ká máa lọ Mẹ́kà, ká máa lọ Sáúdí kiri, ó yẹ yín.
Màá gbọ́, màá gbọ́ bóyá sọ̀rọ̀ yẹn. Olówó Èkó. Olówó Èkó yẹn tó ń sọ̀rọ̀ yẹn, fámílì àwọn Àkànbí alọ́ba ni.
Ọmọbìnrin ni wọ́n ń Ṣakí, ọmọbìnrin ni wọ́n. Ọmọbìnrin ni wọ́n ń Ṣakí.
Àgbà náà ńkọ́?
Bàbá
Ìwọ tó jẹ́ ọmọkùnrin, kí ni ìyàtọ̀ yín?
Irọ́.
Gbọ́dọ̀ yín ti wá.
Ẹ má bínú.
Orí ẹ yìí.
Ọmọbìnrin mi ní Ṣakí, but ọmọkùnrin mi ní Gànà. Ó ti yẹ yín.
Ẹ mọ̀ sẹ́ẹ̀rí ẹni tó lè bá yín ṣe ẹni ó dùn mí pé Ìyálájé ò wá ń bì, Ìyálájé lè bá yín ṣe gbogbo eléyìí.
But ọlá pé
Ẹdún no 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 no, ẹdún ẹdún ẹdún.
Bàbá àbá náà lè bá yín ṣe.
Ẹdún no no no. Ìgànnà yẹn kọ́ ni Àyìnlá Dégétọ̀ ti wá ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeré.
Àròyé ni wọ́n ṣe la, àròyé ni wọ́n ṣe là pẹ̀lú iṣẹ́ tẹ́lọ̀
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ má kọ́ mọ́, ẹ má kọ́ mọ́, ẹ má kọ́ mọ́. Bàbá bàbá, ẹ má kọ́ mọ́, ẹ má kọ́ mọ́, ẹ má kọ́ mọ́, ẹ má kọ́ mọ́, ẹ má kọ́, ó ti tó.
Ẹ dákun já bètò lọ. Ẹ̀yin mùsùlùmí wo ló wà lékè?
No wàhálà, kò sí bọ́, ẹ kí n bọ́lẹ̀.
Anyway, fún mi lówó, fún mi lówó fún mi lówó.
Mùsùlùmí ni mí o.
Morgan, ṣé Morgani ni àbí Morgan àbí?
Mùsùlùmí ni mí o.
Adéyìn kan tẹ́lẹ̀.
Má padà fẹ́ ṣe Sàràfà láàrin.
Ṣé Morgan wà lókè?
Àyìnlá Dégétọ̀.
Rárá pé Morgan wà lókè.
Ọmọ tí bàbá bí tó gún màmá ẹ lọ́bẹ̀ ò jẹ̀bi ẹ pé báwo ni.
Ẹ fẹ́ invite witchcraft.
Ọmọ tí bàbá bí ló ń jẹ́ ìyẹn pé.
Witchcraft lẹ invite o, àjẹ́ ni o, àjẹ́, àjẹ́.
Ṣé àjẹ́ mùsùlùmí ni àbí ti Kìrìsìtẹ́nì àbí tẹrú àbí ti àgùntàn?
Ó ti sọ wọ́n ti yọ mi ọ̀nà mi ti yọ dànù.
Ẹ nǹkan ṣe rí nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ sí àwọn kí ló ṣe fóònù mi gan? Nǹkan tí mo fẹ́ sọ sí àwọn àlùjọ̀nnú táwọn àáfàá wa fi tán kọ́ wa nípa ohun orúkọ tí wọ́n ń sọ àwọn ọmọ wa yẹn ni wípé, ṣé ẹ mọ nǹkan tí tó yẹ pé táwọn àáfàá wọ̀nyẹn tán bá ti pa àwọn àlùjọ̀nnú wọ̀nyẹn tán àtàwọn ẹgbẹ́ Yahweh kan náà tán máa ń lo àlùjọ̀nnú yẹn, tó bá ti pè wá tán, wọn ò ní lè dá àwọn kinní yẹn padà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kinní yẹn á máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kíṣẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe cause àwọn míì wọn ò ní kọ́ ẹ̀kọ́ nípa kinní yẹn gan dáadáa cause òun lè fi rí ẹlòmíì tó jẹ́ wípé tó bá kàn ti tó bá kàn ti mẹ́mí díẹ̀díẹ̀ ní church, tó bá kàn ti mẹ́mí díẹ̀díẹ̀ ní ṣọ́ọ̀ṣì, òun náà á rò bóyá òun ti arrive, kí á lọ gbé titi ẹ̀ sílẹ̀.
Wọ́n á máa rìn kiri. Wọ́n á máa rìn kiri. Ṣebí náà mo sọ lẹ́ẹ̀kan, mo ti sọ.
Àwọn nǹkan tó kọ́ tí ò kọ́ tán, á bẹ̀rẹ̀ sí ní practice ẹ̀. Wọ́n wá pe àwọn ẹ̀mí kẹ́mí yẹn wọ ilẹ̀ wa, wọn ò ní mi ìbò eléwé kó
Olólùwẹ̀ mi.
Tó bá ti pa àwọn kinní yẹn wọ ìlú ilẹ̀ wa, wọn ò ní lè dá kinní yẹn padà síbi tí wọ́n ti pè wá. Àwọn kinní àwọn á bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ kíṣẹ́. Ẹ kàn rí i pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, wọ́n wá ẹnìkan tí nǹkan gbé oríṣiríṣi. Àwọn pípù wọ̀nyí, àwọn ló ń fà ẹ̀yìn àáfà àtẹ̀yìn ẹ̀yìn oní oníkinní kinní.
In fact, ẹ ti ẹ ti rìn nínú àwọn sóòrò kan.
Kẹ ṣọ́ra yín o, kẹ yé máa pèpèkúpè wá sílẹ̀ wa mọ́ o. Kẹ kó ọ̀ràn yín kúrò nílé wa, kẹ máa kẹ gba Saudi lọ, àbí kẹ ẹ̀yin ẹrú Yahweh, kẹ lọ gbé Israel, kẹ lọ máa gbé ní Israeli. Ibẹ̀ nílẹ̀ mímọ́, ilẹ̀ ológo.
Ẹ má balẹ̀ wa mọ́, ẹ yé ń pe ẹ̀mí kẹ̀mí wọ ilẹ̀.